Àwọn agbébọn yìnbọn pa ọlọ́pàá márùn-ún síbi tí wọ́n ti ń jẹun nílé oúnjẹ. Ọjọ́ burúkú èṣù gbomimu ní ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 21 oṣù kẹrin ọdún yìí jẹ́ fáwọn èèyàn agbègbè Ọ̀pálá Junction níjọba ìbílẹ̀ Njọ Ọ̀pálá nípínlẹ̀ Imo, pẹ̀lú báwọn agbébọn kan ṣe ya lọ síbẹ̀ tí wọ́n sì gbẹ̀mí àwọn agbófinró márùn-ún láìṣẹ̀ láìrò, láìsì jẹ́ pé wọ́n dá wọn lọ́nà. Bákan náà ni wọ́n tún dá ẹ̀mí tọkọtaya kan, ọ̀gbẹ́ni àti arábìnrin Shinaka Nwagu, tí wọ́n wá láti ìlú Ọ̀pálá níjọba ìbílẹ̀ yìí kan náà légbodò. Látìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé ní gbogbo agbègbè náà ti wà nínú hílàhílo àti ìpayínkeke. Gbogbo àwọn ọlọ́jà ni wọ́n palẹ̀ mọ́, gbogbo ìlú ló sì dá páropáro débi pé èèyàn fẹ́rẹ̀ lè má jáde síta láti ṣe gáá. Ẹnìkan tó pe orúkọ ara ẹ̀ ní Uche, tó sì tún jẹ́ mọ̀lẹ́bí àwọn tọkọtaya tó dolóògbé, ṣàlàyé pé tẹ̀sán ọlọ́pàá Abombase tí kò jìnnà ságbègbè náà làwọn ọlọ́pàá tí wọ́n ṣekú pa ọ̀hún ti wá jẹun ní ìkóríta tí wọ́n ti pàdé ikú òjijì yìí. Ó ní ìdí oúnjẹ ọ̀hún náà ni wọ́n wà nígbà táwọn àtìláàwí dé tí wọ́n sì ṣínà ìbọn bolẹ̀. Àwọn mẹ́ta ló kú lójú ẹsẹ̀ níbẹ̀, àwọn méjì tó kù sá wọnú ṣọ́ọ̀bù tó wà nítòsí ibẹ̀, ṣùgbọ́n àwọn ẹni bí yìí tún gbá wọ́n fi yá wọn. Nínú ṣọ́ọ̀bù tí wọ́n sá wọ̀ yìí ni wọ́n pa wọ́n sí. Lẹ́yìn èyí ni wọ́n tún pa tọkọ-tìyàwó tó ní ṣọ́ọ̀bù tí wọ́n sá wọ̀. Ó tẹ̀síwájú pé lẹ́yìn tí wọ́n pa àwọn agbófinró yìí tán, ìbọn àwọn márààrún ni wọ́n tún palẹ̀ rẹ̀ mọ́ tí wọ́n sì kó lọ ráúráú. Èèyàn kan tó tún sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí ṣàlàyé ní tiẹ̀ pé òun kò tilẹ̀ gbọ́ sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tẹ́lẹ̀, òun kàn sáà rí òkú àwọn agbófinró lójú títì lásìkò tí òun wa ọkọ̀ lọ lójú ọ̀nà Abá sí Òwèrè ni. Ó ní nǹkan burúkú lohun tó ṣẹlẹ̀ yẹn o, kítíkítí lòkú àwọn ọlọ́pàá yẹn kún ilẹ̀ bá a ṣe ń wa mọ́tò lọ lójú ọ̀nà yẹn. Àrí ọkọ̀ Hilux tí wọ́n gbé wá yẹn náà níbi tí wọ́n páàkì ẹ̀ sí lóríta mẹ́ta. Èèyàn ò gbọ́dọ̀ rí irú nǹkan bẹ́ẹ̀ kí ẹ̀rù má bàá, nǹkan ìbẹ̀rù gidi ni, àfi kí Ọlọ́run ṣàánú. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Imo, Henry Okoye, fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní àwọn ọlọ́pàá ti tẹ̀sẹ̀ bọ ọ̀rọ̀ náà ní kíákíá. Ó láwọn ti kó àwọn agbófinró lọ síbùdó ìṣẹ̀lẹ̀ yìí àti gbogbo agbègbè ibẹ̀, bẹ́ẹ̀ làwọn ti ń fimú fínlẹ̀ kọ́wọ́ lè tẹ àwọn aṣebi ẹ̀dá náà. Ó wáá rọ àwọn èèyàn pé nígbà tí ìwádìí ìṣẹ̀lẹ̀ búburú yìí bá fi ń lọ lọ́wọ́, káwọn èèyàn agbègbè náà má ba ètò ọrọ̀ ajé jẹ́, kí wọ́n máa bá iṣẹ́ ajé wọn lọ láìsí ìfòyà, nítorí àwọn ọlọ́pàá tó wà nílùú ti mú ohun gbogbo padà bọ̀ sípò. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròyé Online Television.